Ti tóbi tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, ẹ ti tóbi tó. Gbogbo ayé kò gbà yín, bẹ́ẹ̀ ni ọ̀run kò lè gbà yín Olúwa. Ẹ ti tóbi tó bàbá mi o, ẹ ti dára tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, ẹ ti dára tó. Ẹnu ènìyàn kò lè wí, ẹnu ènìyàn kò lè sọ Olúwa, bẹ́ẹ̀ ti dára tó. Ẹ ti lógo tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, ẹ ti lógo tó. Ògo yín kún ayé, bẹ́ẹ̀ ni ó sì kún ọ̀run Olúwa, ẹ ti lógo tó. Bàbá mi Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Ọba tó tún mú wa rí ojúmọ́ ìní, ògo ni forúkọ yín. Ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin la máa dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá. Ẹ̀yin la máa dá padà sí nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Bàbá wa Jésù, ẹnu wa ò lè ròyìn oríṣẹ́ yín, orúkọ yín. Ẹ ju bá a ti ń pè yín lọ. Ẹ ju bá a ti ń pè yín lọ. Ẹnu wa ò lè sọ títí tóbi yín tó. Ẹnu wa ò lè sọ dídára yín tó. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. Ògo ni fún orúkọ yín Olúwa. Lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní o dádì, mọ́mì, arákùnrin àti arábìnrin níbi gbogbo tí a lè wà tí a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ìbùkún Ọlọ́run yóò sọ̀kalẹ̀ wá sí orí yín lórúkọ Jésù. Àdáwọ́lé yín yóò máa yọrí sí rere. Ọjọ́ òní ò ní mú bí bá yín, yóò mú ire wá bá yín ni. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀wọ̀ wá, òun là ń rí nínú ìwé Sáàmù orí 165 ẹsẹ̀ 1 sí 3. Ìyẹn ni Psalm 125 verse 1 to 3. Àkókò ọ̀rọ̀ náà tí a mú tọ̀ wá wá, ó ní ìlérí Ọlọ́run fún àwọn tó gbẹ́kẹ̀lé. Ìlérí Ọlọ́run fún àwọn tó gbẹ́kẹ̀lé. Ẹ jẹ́ kí n kà á. Ó ní àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe pé ó dúró láéláé. Bí òkè ńlá ti yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká láti ìsinsìnyí lọ àti títí láéláé. Nítorí tí ọ̀pá àwọn ènìyàn búburú kì yóò bà lé ìpín àwọn olódodo, kí àwọn olódodo kí ó má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, ó ní ìlérí Ọlọ́run fáwọn tó gbẹ́kẹ̀lé. Ẹ gbọ́, ìgbẹ́kẹ̀lé Olúwa ó ṣe pàtàkì. Ìgbẹ́kẹ̀lé Olúwa ó ṣe dọ̀ranyàn. Ìgbẹ́kẹ̀lé Olúwa ó ní àwọn àǹfààní tó pọ̀. Láti lè mọ̀ kí ni ìgbẹ́kẹ̀lé Olúwa jẹ́ àti báwo ni ó ti ṣe àti lè tipa ìgbẹ́kẹ̀lé Olúwa gbádùn Ọlọ́run. A ṣe àlàyé lórí ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni àtúpalẹ̀ àlàyé lórí ìgbẹ́kẹ̀lé Olúwa. Kí ni wọ́n ń pè ní ìgbẹ́kẹ̀lé Olúwa? Abala ìkejì ni àwọn ìlérí Ọlọ́run fáwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa. Abala ìkẹta ni àpèjúwe àti àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Ọlọ́run kó bùkún fún yín bí ẹ ti ń gbọ́rọ̀ náà. Ní abala àkọ́kọ́, àtúpalẹ̀ àlàyé lórí àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Tá a bá sọ pé èèyàn gbẹ́kẹ̀lé nǹkan, ó túmọ̀ sí wípé èèyàn fọkàn tán. Èèyàn fọkàn tán. Ó túmọ̀ sí wípé gbogbo ohun tó bá ti sọ, ohun téèyàn bá ti sọ, èèyàn ó ṣe. Torí wípé ohun tí à ń pè ní gbígbẹ́kẹ̀lé Olúwa, òun ni mò ń sọ fún wa. Ó tún lọ́nà mìíràn, ó tún túmọ̀ sí sísinmi lé Olúwa. Ó tún túmọ̀ sí fífọkàn tán. Ó túmọ̀ sí dídúró lórí ìlérí Ọlọ́run láì yẹsẹ̀ rárá. Láì yẹsẹ̀ rárá. Ìgbẹ́kẹ̀lé Olúwa ni mo ń bá wa sọ̀rọ̀ lé lórí. Ìgbẹ́kẹ̀lé Olúwa ni mo ń bá, ó túmọ̀ sí sísinmi lé, gbígbọ́kànlé, fífọkàn tán, fífọkàn tán, dídúró lórí ọ̀rọ̀ Olúwa. Àwọn ni a ń pè ní gbígbẹ́kẹ̀lé Olúwa. Ẹ jẹ́ kí a wo abala ìkejì. Èyí ni àwọn ìlérí Ọlọ́run fáwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa. Ẹ gbọ́, ìlérí ni, ìlérí ni. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí ó ṣe pé ó wà títí láé. Bí òkè ńlá ti yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká láti ìsinsìnyí lọ títí láéláé. Ẹ gbọ́, ẹ jẹ́ ẹ wo ìlérí Ọlọ́run fún àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Ó ní àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ojú ò lè tì wọ́n, wọn ò lè jogún òfo. Àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ẹ gbọ́, wọn ò lè ráhùn. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí ní ìdí ògo ipò wà títí láé. Bí òkè ńlá ti yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká láti ìsinsìnyí lọ àti títí láéláé. Nítorí tí ọ̀pá àwọn èèyàn búburú kì yóò bà lé ìpín àwọn olódodo, kí àwọn olódodo má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀. Ó ti dára fún wa. Àwọn ìlérí, ẹ wò ó, àwọn ìlérí Ọlọ́run, àwọn ìlérí Ọlọ́run ni. Ó ní ọ̀pá, Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀pá àwọn èèyàn búburú bà lé ìpín wa torí pa gbẹ́kẹ̀lé Olúwa. Ọlọ́run ò ní gbà wọ́n láàyè láti gbẹ́kẹ̀lé, láti gbà á, torí pa àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, Olúwa máa ń pa wọ́n mọ́. Àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, Olúwa máa ń pèsè fún wọn. Àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, Olúwa ti ṣèlérí pé òun ó jà fún wọn. Àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ìlérí rẹ̀ pọ̀ ní, ìlérí ẹ̀ pọ̀. À ń kọ́ lórin, à ń sọ lọ́rọ̀, ìgbẹ́kẹ̀lé Olúwa àti èrè ńlá rẹ̀. Ìgbẹ́kẹ̀lé Olúwa àti ìlérí Ọlọ́run fáwọn tó bá gbẹ́kẹ̀lé. Ìlérí Ọlọ́run wà ó. Ó ní, ó ti ṣèlérí wípé ọ̀pá àwọn èèyàn búburú, ọwọ́ àwọn èèyàn búburú, ẹnu àwọn èèyàn búburú kò ní wá sí ibi ìpín àwọn olódodo. Ìlérí ni. Ẹ jẹ́ ká bọ́ sí abala ìkẹta. Abala ìkẹta, ó ní àpèjúwe àti àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Àpèjúwe àti àpẹẹrẹ àwọn tó sinmi lé Olúwa. Àpèjúwe àti àpẹẹrẹ àwọn tó fi ọkàn tán Olúwa. Àpèjúwe àti àpẹẹrẹ lórí àwọn tó dúró lórí ilẹ̀kùn ọ̀rọ̀ rẹ̀. Ó ti dára fún wa. A bọ́ sí abala ìkẹta. Èyí ni àwọn ìlérí àti àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Ìlérí àti àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Ábúráhámù bàbá ìgbàgbọ́. Nínú ìgbẹ́kẹ̀lé Olúwa yìí ló ti fi lé bàbá rẹ̀, àárín àwọn bàbá rẹ̀ àti ìlú tí bàbá rẹ̀ ń gbé ló ti fi sílẹ̀. Torí wípé ó gbẹ́kẹ̀lé Olúwa, ó gbẹ́kẹ̀lé ọ̀rọ̀, ó sinmi lé ọ̀rọ̀ ẹ̀, kì í fi àìgbàgbọ́ sí iyèméjì ọ̀rọ̀ tí ó bá gbọ́ tí Olúwa sọ. Àpèjúwe àti àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ni mò ń sọ. Ẹ̀yin ẹ gbọ́, ó ní, ẹ wo àpẹẹrẹ tọ́lọ́run ṣe. Ó ní àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì. Èyí tí èsì òkè Síónì gan sí èèyàn lè wù ní. Mélòó mélòó wá ní òkè Síónì tó ga gàǹgà. Ó ní irú ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ó ṣe àpèjúwe rẹ̀, àpèjúwe ìlérí Ọlọ́run wípé wọ́n ó sọ di bí ó ní, bí òkè ńlá, bí òkè ńlá yóò tí a kò lè ṣí nídìí. Ó ní bí òkè ńlá ti yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká láti ìsinsìnyí lọ. Ó ní nítorí ọ̀pọ̀ èèyàn búburú kì yóò bà lé ìpín àwọn olódodo, kí àwọn olódodo kí ó má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀. Ó ti dára fún wa. Ẹ wo àwọn àpèjúwe pé Ọlọ́run, ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa, Ọlọ́run fi ṣe àpèjúwe àpáta kò ṣeé lẹ́rí mọ́, kò ṣeé fọ́, kò ṣeé lẹ́rí mọ́, kò ṣeé fọ́, kò ṣeé bájà. Ọlọ́run ni àpáta ayérayé. Ọlọ́run ni ó tóbi ju gbogbo ohun tó tóbi lọ. Ó bọ́ sí abala ìkẹta. Abala ìkẹta náà, àpẹẹrẹ, a ti sọ àpèjúwe. Bọ́lọ́run ti ṣe àpèjúwe àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa pé wọ́n dàbí òkè ńlá, wọ́n dàbí òkè Síónì. Wọ́n pàgbó yí ara wọn ká. Ẹ gbọ́ báyẹn. Ẹ wá jẹ́ á wo àpẹẹrẹ Abraham. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ni Abraham, Isaki, Jacob pẹ̀lú àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ni. Àwọn wòlíì bí Àìsáyà, Jeremiah, àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ni. Bẹ́ẹ̀ ni ìwé Dáfídì náà, àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ni. Gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yìí ní ìpinnu Ọlọ́run, ìlérí àti ìpinnu tọ́lọ́run ní ó wá sí ìmúṣẹ lórí wọn. Àtúpalẹ̀ àlàyé lórí ìgbẹ́kẹ̀lé Olúwa ni mo kọ́ bá wa sọ̀rọ̀. Àwọn ìlérí Ọlọ́run fáwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa ni mo fi sí kejì. Àpèjúwe àti àpẹẹrẹ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa ni mo fi sí kẹta. Ó ti dára fún yín o. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí lórúkọ Jésù yóò ráyè nínú ọkàn yín, yóò fìdí múlẹ̀ nínú ọkàn yín, yóò jókòó sínú ọkàn yín, yóò máa gbilẹ̀ sí nínú ọkàn yín. Ẹ gbọ́ lénìí bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà, ayé yín ò ní wà bákan náà mọ́. Bí Olúwa ti wà tẹ́mí ẹ̀ wà, gbogbo iṣẹ́ ọ̀tá lára yín parẹ́ lénìí, ó bàjẹ́ lónìí torí pé Ọlọ́run ni Ọlọ́run, òun sì ni alágbára. Torí pé mo jẹ́ ìránṣẹ́ rẹ̀ lórúkọ Bàbá tí Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Orúkọ Jésù Kristi, àbárí gbogbo ipá àti agbára tó ṣe lòdì sí ayé ẹnikẹ́ni lórúkọ Jésù kó gbiná sọnù bẹ́ẹ̀, lórúkọ Jésù kó parẹ́ sọnù bẹ́ẹ̀. Ayé yín kò ní wà bákan náà. Gbogbo àlá bí ayé ìdànù, gbogbo ìran ibi ayé ìdànù, gbogbo èrò ibi ayé ìdànù.
A bà ìmọ̀ òkùnkùn jẹ́ lórí yín. A bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí yín. A tú ayé yín sílẹ̀. A tú ayé yín sílẹ̀. A tú ayé yín sílẹ̀. Ògo ni fún Ọlọ́run. Alábí tẹ́ ẹ lá ńlá yí dànù. Èyí tí ń lá fún yín asọdasán ní orúkọ Jésù Kristi Olúwa wa.